Dédé wòyí, ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Mo busy ni, ẹ má bínú. Mo ní mo máa padà wá ṣe show fún ààbọ̀, mo máa ṣe show yẹn lọ́la tó máa gbáàsì gidi. Máa ṣe show yẹn lọ́la tó máa gbáàsì. Bọ̀ nǹkan tí mo ní kẹ́ wá gbọ́ lálẹ́ yìí, òun ni pé mò ń rí àwọn comment kan tó ń fly around bíi "Adúpẹ́ o, Yínká ti padà wá sí Jésù, Yínká ti padà wálé o, adúpẹ́ o, kò ní sọ̀rọ̀ kó àtòbọ̀ mọ́." Ọlọ́run Olódùmarè, Ọlọ́run Mósìsì Orímọládé kò ní jẹ́ n ríbi tí mi fi tí ní sọ̀rọ̀ kó àtòbò mọ́ lórí platform mi. Mo sọ fún yín pé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ Ọlọ́run tẹ́ ń sìn. Ohun tó ń gbénú mi ju yín ó ju ti yín lọ. Tí ó bá yẹ pé ọ̀rọ̀ kó àtòbò yẹn ni ẹ́dẹ̀kì yín, mi ò lè jáwọ́. Ó ti di bárakú, mi lè jáwọ́. Àmọ́ mo sọ fún yín wípé gba Jésù bá dé láti pín èrè náà, bójọ́sán tàbí lóru, yóò bá wa ò níbi tá a gbé ìṣọ̀nà pẹ̀lú àtùpà wa ti tàn. Alẹ́ wí pàmùrà tán ara láti lọ sílé dídán, yóò wá bá wa níbi tá a gbé ìṣọ̀nà dúró títí Olúwa yóò fi dé. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń pariwo kó àtòbò yìí, in tó ń gbé nínú mi ó ju tiyín lọ. Ọlọ́run tèmi ń gbàgbọ́ tó ń gbé inú mi, wàláì ó ju tiyín lọ. Ìwà ẹ̀gbin ní evil ló jẹ́ sí mi. Ká bayé èèyàn jẹ́, ká wà evil, ká wùwà ẹ̀gbin, ká wùwà ìdọ̀tí, ìwà ẹ̀gbin ló jẹ́ sí mi, ríra ni ló jẹ́ sí mi. Èmi ti di òkú sí ẹ̀ṣẹ̀ tipẹ́tipẹ́, mo di alàyè sí òdodo. Ẹni sọ̀rọ̀ ọkọ àtòbò ẹ̀ dá tó mi ní gbogbo ọ̀nà. Ẹ fọlọ́run sílẹ̀, jẹ́ kí Ọlọ́run kó ṣe ìdájọ́ mi. Tẹ́ bá lọ get twisted, tẹ́ bá lọ get carried away pé torí pé mo kọrin Séráfù, mo fẹ́ fi iṣẹ́ àtòkò àtòbólẹ̀, mi ì fẹ́ ṣe kinní kan, ẹ parọ́ tanra yín. Torí wípé àti iṣẹ́ àtòkò àtòbò tí mò ń ṣe kò disturb relationship tó wà láàárín èmi àti Ọlọ́run. Ó ní gbangba lójú rẹ o Ọlọ́run mi, ohun gbogbo ṣípayá o lójú rẹ o, kò máa sóhun tó pamọ́, kò máa sóhun tó pamọ́ o lójú Ọlọ́run mi bàbá. Gbangba lójú rẹ o ẹlẹ́dàá mi, bábù kọ̀lọ̀kọ̀lọ̀ o nínú iṣẹ́ rẹ o. Ẹ filẹ̀, ẹ jẹ́ kí èpò àti àlìkámà máa dàgbà pọ̀. Tó bá di ọjọ́ tí a ó fúrúgbìn, tí a ó kórè, a máa yọ èpò kúrò nínú àlìkámà. Bó jẹ́ èmi ni mò ń jẹ́ èpò àbí àlìkámà, ẹ filẹ̀ dọjọ́ tí Ọlọ́run máa separate àwa méjèèjì. Ẹ Fèmí lẹ̀ pẹ̀lú kádàrá okó àtòbò mi. Ẹ má get twisted o. Gbogbo ẹni tó bá ń gbàdúrà pé kí n fokó àtòbò lẹ̀, máa gbé ṣépè ní ọ̀tá ọ̀tá Ọlọ́run ló jẹ́. Ṣùgbọ́n àdúrà ni pé kí n má sọ má torí tádùn ayé, má torí tádùn ọ̀run fìyà jẹ mí láàyè. Ẹlẹ́dàá mi, má torí tádùn ayé yóò gba paradíṣe lọ́wọ́ mi ò Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń pariwo, ẹ̀mí tó ń gbé inú mi wàláì ó ju ti yín lọ. Honestly, tó bá jẹ́ pé èmi nírú nǹkan báyẹn ṣẹlẹ̀ sí nígbà yẹn, èmi ò tiẹ̀ ní ṣe ìwà tí ọ̀pọ̀lọpọ̀ yín wù. Tí n bá wá wùwà yẹn, ẹ̀rí ọkàn á ti jẹ́ mi. Gẹ́gẹ́ bí àwọn kan ti ṣe jáde, má ti jáde. Ọ̀pọ̀lọpọ̀ yín, ìwà inú ni bí ni, ìwà ìkà, tẹ̀m̀bẹ̀lẹ̀kú aṣọ èké ṣíṣe, àrán kan, àìnífẹ̀ẹ́ tó wà nínú yín. Ẹ wá fi aṣọ Séráfù bo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ yín mọ́lẹ̀, ẹ lè jáde tó rálábòsí ni yín. Irú yín lẹ máa wá lẹ́yìn ẹ̀yin mọ Ọlọ́run Séráfù. Irú yín lẹ máa sọ pé ẹ̀yin wá jà fún Séráfù. Ẹ wá jàjàrà yín ni Ọlọ́run Séráfù á dẹ̀ nà yín lẹ́gbàá. Ọlọ́run Mósè Orímọládé máa fìyà jẹ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ róòótọ́ tẹ́ ẹ sọ. Àwọn bàbá mi, bàbá Èjìdé, may God bless you. Tí n bá ṣẹ̀yìn nígbà yẹn, ẹ má bínú sí mi. Ẹ̀yin náà ṣẹ̀ mí, mo dẹ̀ rí pé ẹ ti fọwọ́ ọ̀tún, ẹ ti fi fà mí mọ́ra. Ọlọ́run ò ní ba ìpè yín jẹ́.
Àwọn kan wà tẹ́ ẹ dárúkọ tó jẹ́ wípé wọ́n mọ ohun tó ṣe. Ọlọ́run á fún wọn, Ọlọ́run, mo fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run á ṣèdájọ́ wọn. Tó bá jẹ́ èmi ni mo jáde ńgbà yẹn, màá ti jáde ńsìnyìn. Bí mo bá pariwo síta, orin mi á lọ, torí pé n tí n bá ṣe, Ọlọ́run máa ń fún mi lórí ọ̀fẹ́. Tẹ ọ̀pọ̀lọpọ̀ bá wo fídíò yẹn, omi á máa fẹ́ máa jábọ́ lójú yín. Èmi mọ ìmúra Séráfù, mo mọ nǹkan tí Séráfù ò gbúdọ̀ wọ̀. Mo ní àwọn tó lo earring ńláńlá níjọ́ yẹn tẹ́ pé mo lọ bá director pé mi ò fẹ́ earring lórí set mi, tí wọ́n dẹ̀ lọ bá wọn pé kí wọ́n bọ̀. Èmi mọ, èmi fúnra mi, mo pa òfin Séráfù mọ́ ju ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń bá mi jàjà Séráfù lọ. Tèmi bá wà nínú aṣọ àdúrà, wọn ò bí ó lè ó tí mi sí Ọlọ́run bá wà lára ẹ, ó bá tiẹ̀ ń wò mí lásán, kó máa wo fídíò mi, ara ẹ̀ á ṣẹ́gìrì, torí Ọlọ́run tó ń gbé inú mi, ẹ̀mí tó ń gbé inú mi ó ju tọ̀pọ̀lọpọ̀ yín lọ. Tó bá wò mí, tó bá gbọ́ ọ̀rọ̀ mi, èmi mi ń fi ara kọrin, mi ń fi ara sọ̀rọ̀, ẹ̀mí mi ń fi ara ṣiṣẹ́ mi. Ara kò lè ṣiṣẹ́ mi ò mi ò kí ń fi ara ṣiṣẹ́ mi. Kò sí ẹni tí ìmísí bá wà lára ẹ̀ tó máa gbọ́ orin yẹn tí ara ẹ̀ ò ní, tí ìmísí Ọlọ́run ò ní bà lè, tí ò ní ní good pimples. Kò sí. Kò sí ẹni tó máa wo fídíò tó máa ní ìmísí tí omi ò ní fẹ́ máa jáde lára ẹ̀, torí pé tó bá jẹ́ ìmọ̀ ara ni á di asán, ṣùgbọ́n tó bá jẹ́ ìmọ̀ Olódùmarè tí a fi ẹ̀mí gbé dúró, á dúró. Wàá mọ̀ pé Ọlọ́run ló rán mi níṣẹ́, kì í ṣe ara. Ó ní mo ṣe sọ pé gbogbo ẹ̀yin tẹ́ fi ẹ̀tanú ṣe sẹ́, Ọlọ́run máa nà yín ní ẹgbàá, àfi tẹ́ bá túbà. Ẹ mọ̀ wípé má pẹ́ ní òróró mi, má má pẹ́ ní òróró mi, má ṣe wòlíì mi níkà ó jàre. Ẹ̀mí mímọ́ o, ẹyẹ àdàbà, èṣẹyẹ pípa o, èèwọ̀. Má má pẹ́ ní òróró mi, má pẹ́ ní òróró mi, má ṣe wòlíì mi níkà o. Gbogbo yín tẹ́ ṣe mí níkà, ẹ bá Ọlọ́run lẹ́sẹ̀ ògbèjì. Ṣùgbọ́n ẹ Fèmí sílẹ̀, ẹ jọ, ẹ fi mí sílẹ̀ pọ̀ róró kó àtòbò mi. Ẹ jẹ́ kí Ọlọ́run dé kó wá yọ àlìkámà kúrò nínú èpò. Bóyá ó máa dà mí mọ́ èpò ni àbó máa dà mí mọ́ àlìkámà. Bọ̀ mo fẹ́ kẹ́ mọ̀ wípé èmi ti di òkú sí ẹ̀ṣẹ̀ ní ọjọ́ tó ti pẹ́. Mo ti di alààyè sí òdodo tipẹ́tipẹ́. A ti fi ewé sóòpù fọ èmi tipẹ́tipẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, Ọlọ́run má jẹ́ kẹ́ kọsẹ̀ lára mi. Ẹ jẹ́ ya lọ ṣọ́ra, ẹ lọ ṣọ́ra, ẹ lọ ṣọ́ra, ẹ lọ ṣọ́ra. Ṣọ́ra rẹ ó lágìjù, ọmọ ẹ̀mí ṣọ́ra, agíjù ayé mami tẹnìyàn ṣubú. Ṣọ́ra rẹ ó lágìjù o. Ẹ lọ ṣọ́ra, ẹ Fèmí lẹ̀ pẹ̀lú kádàrá mi àtọlọ́run mi. Ẹ jẹ́ kó di ọjọ́ tí Ọlọ́run bá máa yọ èpò kúrò nínú àlìkámà, bóyá èpò ló máa kà mí sí àbí àlìkámà. Ẹ lè ṣèdájọ́ mi. Ẹ má ṣe dá mi lẹ́jọ́ ká má bàa dá yín lẹ́jọ́. Ẹ má ṣe ti ara mi kọsẹ̀. Èmi ò kí ń ṣe ara yín, mo sọ fún yín sẹ́. Ohun tó ń gbé inú mi ó ju ọ̀pọ̀lọpọ̀ yín lọ. Èmi máa ń kórìíra ẹ̀gbin. Ara mi máa ń kórìíra ìwà ẹ̀ṣẹ̀. Ara mi máa ń ìwà ẹ̀ṣẹ̀ nínú ara mi bí àkísà ẹlẹ́gbin ni. A máa ń fi, ó máa ń dàbí pé ó fi ọ̀bẹ fà mí ya pẹ́rẹpẹ̀rẹ tí n bá rí ẹni tó ń hùwà ẹ̀ṣẹ̀ lára àǹdí mi. Ẹ kúrò ní sàkání mi. Ẹ Fèmí sílẹ̀. Iṣẹ́ okó àtòbò yìí, don't get twisted, mi ò lè stop ẹ̀. Ṣùgbọ́n ẹ Fèmí lẹ̀ pẹ̀lú Ọlọ́run tó dá ọ̀run àti ayé, ọba tó ṣẹ̀dá mi, ọba tó mọ mí, tó mọ̀ mí, tó mọ ẹ̀mí inú mi, ọba tó mọ ẹ̀mí inú mi. Ẹ fi mí sílẹ̀ pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ kó dìgbà tó bá wá, tó bá fẹ́ kó àwọn ènìyàn lọ́lé, tó bá fẹ́ ṣa èpò kúrò nínú àlìkámà. Ẹ wò ó, ẹ jẹ́ ká tiẹ̀ wò ó bóyá èpò ló máa tò mí sí àbí àlìkámà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe gúdúgúdúgúdúgúdú, ẹ̀yin tó jẹ́ wípé gbogbo ìwà yín bí àkísà ẹlẹ́gbin ni níwájú Ọlọ́run. Ẹ̀yin onítẹ̀m̀bẹ̀lẹ̀kọ alárọ̀ọ́kan, ẹ̀yin aláṣọ̀, ẹ̀yin afọ̀rọ̀kẹ́lẹ́ batẹnijẹ́, ẹ̀yin èké, ẹ̀yin agbéraga, ẹ̀yin aláìnífẹ̀ẹ́, ẹ̀yin alájàngbìlà, ẹ̀yin tó jẹ́ pé ìṣubú èèyàn ni ìdùnnú yín. A rí ọ̀pọ̀lọpọ̀ tó rí mi bẹ́ẹ̀ yẹn tí ò fẹ́ ìṣubú mi. Bí bàbá Èjìdé ti ṣe ṣóò lénìí, A mọ̀ pé àwọn kan máa ti lọ sọ fún wọn lẹ́yìn pé ẹ má péjọ, ẹ má ṣe kíní kan jọ. Mo tẹ̀ tún ní téèyàn kan kọ̀ mẹ́ pé àwọn fẹ́ kémi wá kọ́ tó lè sọ orin yẹn ní Christian song. Àwọn fẹ́ kí wá confirm Jesus. Ìjẹ́yìn mọ Ọlọ́run tó èmi gan. Èèyàn kan náà ní wọ́n rò pé nítorí mo fẹ́ mèkó wo àkùrọ̀ mi ti lómi tẹ́lẹ̀ kójò tó rọ̀ sí. Ọba tó ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ni olùpamọ́ mi, ní ọwọ́ ọ̀tún mi òrì kì ó pa mí ní ìgbà ọ̀sán àbí òṣùpá ní ìgbà òru. Olúwa yóò pa mí mọ́ kúrò nínú ibi gbogbo, yóò pa àlọ àti àbọ̀ mi mọ́. Ọ̀pọ̀lọpọ̀ yẹ ẹ̀ tí ẹ̀ mọ̀ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ gan, kò sí sáàmù kan tó wà lágbárí yín ẹ̀ mọ́. Ẹ̀yin lẹ máa fẹ́ júwe Séráfù fèmí, èmi. Ẹ̀yin lẹ fẹ́ júwe, ẹ fẹ́ máa mú èmi, ẹ fẹ́ máa mú, ẹ fẹ́ máa mark register tèmi lọ́dọ̀ Olódùmarè, ọba tó ní ilé ayé àti ọ̀run, lọ́dọ̀ ọba tó ní kọ́kọ́rọ́ ẹ̀mí mi tó lè tì pa kó má ṣí mọ́. Ẹ̀yin ẹ fi mí sílẹ̀, jẹ́ n wọ̀run ná. Ẹ fi mí sílẹ̀, ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o. N bá ṣe sọ̀rọ̀ okó àtòbò mi, ẹ ṣáà fi mí sílẹ̀. Ìbọ̀ tí wọ́n bá mọ̀ wípé Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ wà lára ẹ lóòótọ́, tó o bá ṣẹ́gìrì tó bá gbé, òun ló máa fi mọ̀ pé èmi ò kí, ẹ̀mí tó ń gbé inú mi, ó fi ara mi ṣe ibùgbé ni. Kì í ṣe pé bóyá ọ̀rọ̀ ẹnu ń bẹ́ wòlíì wà láàrin yín, ẹni kọ́ lọ wádìí mi. Ibi àwọn tẹ́mi ń lò wà láàrin, ẹni kọ́ lọ wádìí mi. Mo fún yín Yínká Àlàdé lórúkọ mi, lórúkọ bàbá mi, ẹni kọ́ lọ wádìí mi. Ẹni kọ́ lọ wádìí mi. Ṣé bí wòlíì wà láàrin yín, ẹ lọ wádìí mi, ẹ lọ fẹ̀mí tọ́. Nígbà tó máa mú orúkọ, nígbà tí wọ́n máa decide lórí aṣọ funfun tàti àwọn alágùdà, ń bọ́ ní kó lọ fẹ̀mí tọ́. Ó ṣàní ìdánwò tí bàbá Mósè sọ pé kí wọ́n ṣe, tí wọ́n dẹ̀ ṣe, ẹni kó lọ fẹ̀mí tọ́. Àmọ́ ẹ fẹ̀mí lẹ̀ pẹ̀lú ẹlẹ́dàá mi, ẹ fi mí lẹ̀ pẹ̀lú Ọlọ́run mi. Adult ni mí, ikọ̀ ni mí níwájú Ọlọ́run. Bó bá ṣe wù ú ló ṣe lè, òun ní ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń darí afẹ́fẹ́. Bó bá ṣe wù ú ló lè darí mi sí. Ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún ènìyàn lásán kò lè sọ fún mi wípé ẹ ó dìgbà kí n má sọ̀rọ̀ káàtòbò mọ́, kí n má. Bàbá yẹn ò tiẹ̀ sọ, bàbá Èjìdé láwọn ò lè stop mi. Ní tí mo ti expect pé mo fẹ́ gbọ́ lẹ́nu ọkọ ni mo gbọ́. Mo rò pé máa ní à Yínká tó ti ń kọrí sí i, ó gbọ́dọ̀ ṣe ẹ gbọ́ nǹkan tó sọ ni wọ́n láwọn ò lè sọ. Ta ni ènìyàn tí wọ́n fi ń bẹ̀ẹ́ wò? Ẹ̀yin mi ò ń, I'm a peaceful person, but mo mọ Ọlọ́run tí mò ń sìn, Ọlọ́run tí mo dẹ̀ ń sìn dẹ̀ mọ̀ mí, mo dẹ̀ mọ̀ tí mo gbé dání. But mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín, gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ yín, ó ní ẹ jẹ́ kí èpò àti àlìkámà kó máa dàgbà pọ̀. Tó bá di ọjọ́ ìdájọ́, a ó yọ èpò kúrò nínú àlìkámà. Èmi ń bọ̀ kọ́kọ́, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ìbá ṣe rere, ìbá ṣe bí. Ọkọ àtòbò, Ọlọ́run ò ní yọ lọ́rọ̀ mi. Tó bá dọ̀la, màá wá continue show tí mo fẹ́ ṣe pẹ̀lú àwọn obìnrin. Ó dàárọ̀.